Èmi náà gbọ́dọ̀ mọ tí mo gbà.
I know what the doctrine that I
Àwọn tó jẹ́ ti Jésù.
Those that belong to Christ, In all their movements,
Wo bí nínú gbogbo òní wọn. Wọ́n á máa rìn pẹ̀lú ẹ̀rù Olúwa.
They move with fear.
Wọ́n á wo bí wọ́n pa wáyé tì sójú kan.
That we put aside the things of the world.
Àwọn ò ní kó wáyé sọ̀rọ̀.
We don't pick up your
Àwọn wo bí wọ́n máa lé ìfẹ́ Ọlọ́run lójoojúmọ́.
They follow, I mean, they follow the word of God.
Ṣùgbọ́n tó bá tú ẹrù ẹ̀ kalẹ̀, tó tú ẹrù ẹ̀ kalẹ̀.
Your load, my load is touched.
Ohun ayé ló kún ẹ̀.
It is filled with the things of the world.
Ohun tó máa kó ohun tá a kó àdálẹ̀.
God, we are going to surrender at last.
Ṣé ìwọ nífẹ̀ẹ́ Jésù?
Do you love God?
Ṣé ìwọ nífẹ̀ẹ́ Jésù?
Do you love God?
Nínú ìwé Deuteronomy.
In the book of Deuteronomy, Chapter 10.
Chapter 10. Deuteronomy chapter 10 verse 12.
Deuteronomy chapter 10, verse 12.
Ǹjẹ́ nísinsìnyí, Ísírẹ́lì, kí ni Olúwa Ọlọ́run rẹ ń béèrè lọ́dọ̀ rẹ?
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
Bí kò ṣe láti máa bẹ̀rù Olúwa Ọlọ́run,
Láti máa bẹ̀rù Olúwa.
Fear God.
Láti máa rìn ní ọ̀nà rẹ̀ gbogbo, láti máa fẹ́ ẹ, àti láti máa sin Olúwa Ọlọ́run rẹ pẹ̀lú àyà rẹ gbogbo, àti pẹ̀lú ọkàn rẹ gbogbo.
Oh God. God. Láti fi gbogbo ọkàn rẹ fẹ́ Ọlọ́run.
To give your heart to God. All your heart to God.
Kò jẹ́ kó nǹkan jókòó níbi tá à ń sọ yìí.
I mean, nothing should be or fill your heart.
Kò jẹ́ kémi gba nǹkan láàyè nínú ayé tá a jókòó lẹ̀.
You should not allow anything of the world to abide in your heart.
Tó bá jẹ́ lóòótọ́ ni mo nífẹ̀ẹ́ Jésù,
If it's true that you have love of You need to follow His commandment.
màá máa tẹ̀lé àṣẹ rẹ̀. Ìwọ náà máa tẹ̀lé àṣẹ rẹ̀.
You need to follow what you ask
Wọ́n kò bí àṣẹ ayé la yìí tẹ̀lé.
It is the love of the world that we join.
Ohun táyé bá ń ṣe làá náà ṣe.
What the people of the world do that we don't know the world, the child of God.
A ò dá ọmọ Ọlọ́run yàtọ̀. Àwọn ọmọ Ọlọ́run wọn ò ní kó nínú àṣẹ Ọlọ́run.
The child of God Out of the commandment of God.
Wọ́n máa rìn nínú ìbẹ̀rù Ọlọ́run.
The world in the child of God.
Wọ́n máa rìn nínú àṣẹ Ọlọ́run.
The world in the commandment of God.
Nínú ìwé John 14, John 14, verse 23 and 24.
The book of John, yes, sir. John 14, 23 and 24.
John 14.
Yes, sir.
Tí mo ń sọ nípa fífẹ́ pé bóyá tí wọ́n fẹ́ àbẹ́mi fẹ́.
Preaching about love of God. That is, if do you love God and
Tí wọ́n bá fẹ́ Jésù, tí wọ́n bá fẹ́ Jésù.
If I love God and you love God,
A gbọ́dọ̀ wo bí ohun kan tó gbọ́dọ̀ bá ní ọwọ́ mi tó gbọ́dọ̀ bá lọ́wọ́ ẹ.
What they should see in your character
Wàá máa pàṣẹ rẹ̀ mọ́.
that you keep His commandments.
Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni John 14 verse 23 and 24.
23 and 24.
Jésù dáhùn.
Jésù dáhùn.
Ó sì fún ọ pé ẹnìkan bá fẹ́ràn mi, yóò pa ọ̀rọ̀ mi mọ́.
Ó wí fún ọ pé tẹ́nìkan bá fẹ́ràn mi, á pa ọ̀rọ̀ mi mọ́.
Bàbá mi yóò sì fẹ́ràn rẹ̀.
Bàbá mi á fẹ́ràn rẹ̀.
A ó sì tọ̀ ọ́ wá.
Ẹ̀hẹ́.
A ó sì ṣe ibùgbé wa pẹ̀lú rẹ̀.
Bẹ́ẹ̀.
Ẹni tí kò bá fẹ́ràn mi,
Ẹnikẹ́ni tí ò bá tún wá fẹ́ràn mi, ìyẹn nípa máa wo bí a máa ṣe nínú ẹ̀.
kò pa ọ̀rọ̀ mi mọ́.
He do is That is, does not keep my word.
Kò pa ọ̀rọ̀ mi mọ́. Bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ tẹ́yin gbọ́ kì í ṣe ti èmi, ṣùgbọ́n ti bàbá tó rán mi.
Bẹ́ẹ̀. Ó ti sọ bàbá. Ipò wo lèmi àti ẹ wà?
Which side do you stand?
Ó lẹ́ni tó bá fẹ́ràn mi, á pa ọ̀rọ̀ mi mọ́.
That is, anyone that love me will keep my commandments.
Ẹni wo bí ẹni tí ò bá fẹ́ràn mi, ó ní kò ní pa ọ̀rọ̀ mi mọ́.
That who does not love me will not keep my word.
Àwọn amúfẹ́ kó o tú ẹrù ẹ kí mi náà fẹ́ràn mi báyìí.
I want you to search yourself That if actually you love God, you keep His love.
Tó bá gbé ìwọ náà fẹ́ Ọlọ́run, ṣé ìwọ náà ń pa ọ̀rọ̀ rẹ̀ mọ́? Ṣé kìí ṣe tinú ẹ̀ ló ń ṣe?
It is not yourself that you do.
Torí ọ̀pọ̀ wa, àyè ṣe tinú wa báyìí.
Most of us, we do ourselves in now.
Ohun tó bá gbé ti Jésù kò fẹ́ Jésù yẹn.
If actually you love God, If I love God, there is someone that will check our scan.
Ṣé èmi náà bá fẹ́ Jésù yẹn? Wo bí ẹnìkan máa ya scan láìpẹ́. Nígbà tá a bá débi tá a máa ti ya scan wa.
That when we get to the place that they are going to If you know you want the battle, Don't forget all those things that you love.
Àmọ́ ẹni tó fẹ́. Má gbàgbé o. Ohun gbogbo tó fẹ́ yẹn. Bàbá ti ní kó má fẹ́ràn.
God says you should not love.
Olóhùn ní kó fẹ́ràn.
It is Him that you should love.
Ohun tọ́lọ́run ní kó má fẹ́ yẹn.
Those things that God It is thing that you prefer.
Òun ló kó sọ́kàn. Má gbàgbé.
Your mind will Word of God that you
Tó bá jẹ́ kó wáyé ló kó sọ́kàn. Ó wáyé kó àdá ó wà dà.
God is going to disappoint you.
Mo bí ohunkóhun ni mo fẹ́.
All those things you may love all this oil.
Òun fún apá ìjákulẹ̀ pàdé.
Going to make disappointment.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé bàbá yẹn ló fẹ́.
The Lord that you love,
Òun náà bọ̀ ó ní òun náà bọ̀ àfẹ́.
is coming to love you too.
Mo ń bẹ̀rẹ̀ lára ẹ̀.
But I put you this morning.
Ṣé wọ́n fẹ́ Jésù báyìí?
You love Jesus Christ.
Ẹni tó jìyà nítorí.
The one that suffered the Book of First John 2.
Nínú ìwé First John chapter 2. Gbọ́n tí bẹ́ẹ̀ wọ̀.
So what
Olóhùn kó tí bàbá ní kó má fẹ́ ló fẹ́ báyìí.
All those things that God says.
You should not love the things that you love.
Òun ló kó sọ́kàn.
It is it that you occupy your mind with.
Bẹ́ẹ̀.
Yes.
Verse 15 to 17.
Verse 15 To 17. First John.
First John chapter 2, verse 15 to 17.
Ẹ má ṣe fẹ́ràn ayé tàbí ohun tí ń bẹ nínú ayé.
Ẹ má ṣe fẹ́ràn ayé. Ilé tó wọlé pa ayé sọ́kàn àti tó bẹ náà.
Be occupied things of the world.
Ó mọ̀ pé wo bí ṣe ló sọ fọlọ́run pé wo bí Ọlọ́run ò fẹ́ràn ẹ̀.
That is, you are telling that God, I don't love you.
Àṣẹ ni látọ̀dọ̀ Ọlọ́run.
Commandment from God.
Ẹ má ṣe fẹ́ràn ayé.
Love the world.
Ó ń kọ́ni wípé Ọlọ́run rẹ kò fi gbogbo ọkàn rẹ fẹ́.
You the only Want God to love him with your
Ohun tó owó ayé tó fẹ́ yẹn, ó wà á jẹ́ ikú rẹ̀ láìpẹ́.
All those things of the world. To disappoint you at last.
Mo fẹ́ kò sẹ́ni tó lé ayé tó bá ní.
One that pursue one of the world that
Ọjọ́ tó níjọ́ tó ti fọlọ́run ṣe number one.
Day that you don't put God first.
Tó jẹ́ pé òun ló fi ṣe ẹnì kẹyìn.
That is the one that you put at
Òun náà bọ̀ á jẹ́ ẹ padà sẹ́yìn.
Is going to set you back.
Mò ń bẹ̀ láàárọ̀ yìí.
I'm pleading to you this morning.
Jésù yẹn ni kò fẹ́.
It is that Jesus Christ that Don't love pastor.
Má fẹ́ pásítọ̀. Má fẹ́ ohunkóhun ju ohunkóhun lọ.
Don't love God more than other things.
Ọ̀pọ̀ pásítọ̀ lọ́pọ̀lọpọ̀ fẹ́ràn.
Most it is pastor that most people of the church love.
Ọ̀pọ̀ wọn kan wòlíì ló fẹ́ràn.
It is prophet that most people in the church, coming to church love.
O wo bí ó ní ẹ má ṣe fẹ́ràn ayé.
Do not love God, the world.
Gbọ́n tí Bíbélì yẹn wí.
Hear what Bible says.
Ọba ṣe tí Bíbélì wí.
What does Bible says?
Ẹ má ṣe fẹ́ràn ayé tàbí ohun tí ń bẹ nínú ayé.
Bẹ́ẹ̀.
Bí ẹnikẹ́ni bá fẹ́ràn ayé, ìfẹ́ ti Baba kò sí nínú
Bí ẹnikẹ́ni bá fẹ́ràn ayé, ìfẹ́ mi Ọlọ́run ò sí lọ́kàn ẹ̀. Má kà lọ.
Nítorí ohun gbogbo tí ń bẹ ní ayé, ìfẹ́kúfẹ̀ẹ́ ara, àti ìfẹ́kúfẹ̀ẹ́ ojú, àti ìríra ayé, kì í ṣe ti Baba, bí kò ṣe ti ayé.
Kì í ṣe ti bàbá.
Ayé sì ń kọjá àti ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀.
Ayé ń kọjá lọ. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ẹni tí ó bá ń ṣe ìfẹ́ Ọlọ́run yóò dúró láéláé.
Ó bọ̀ wáyé tó bèrè gẹ́gẹ́ kí ìfẹ́ Ọlọ́run lọ́kàn rẹ̀ ṣe.
Why don't you let the love of God in your heart?
Ó jẹ́ aṣọ ni mo fẹ́ràn.
If it is cloth that you love, that is God, that cloth is going to be old at last.
Aṣọ yẹn bọ̀ àgbo. Wo bí tó jẹ́ ọmọ ló fẹ́ràn.
If it is child that you love,
Ó ń bà fẹ́ lọ́lọ́ ọkọ̀ àkókò lọ, ó ń bà dágbé.
that is going to live alone at last.
Tó bá jẹ́ ọkọ ló fẹ́ràn jù.
If it is husband that you love, you are going to separate.
Wo bí ẹ̀ ń bọ̀ ayára lọ́jọ́ kan. Ibi ilẹ̀ ti pàdé.
It is here that you meet.
Ẹni tó jẹ́ kó máa jẹ́ number one nígbà yà ẹni wá nígbà yà mí.
First in your heart.
Òun ni kó kọ́kọ́ fi gbogbo ọkàn rẹ fẹ́ Ọlọ́run.
Thing that you give your heart to that.
Ọlọ́run owú ni mò ń júwe fún ẹ báyìí.
The God of jealousy that All those things that you pack your heart.
Ohun tó kó sọ́kàn yẹn. Ohun tó yẹ kó fi ṣe ìkẹyìn ló kó síwájú.
The thing that's supposed to, I mean, to put last is the thing that you put first.
Bá mi lọ sí Matthew 22.
Open Matthew 22.
Bẹ́ẹ̀. Báwo tí bẹ́ẹ̀ lè rí bẹ́ẹ̀? Verse 37.
Jésù sì wí fún un pé, kí ìwọ kí ó fi gbogbo àyà rẹ, àyà rẹ, àti gbogbo ọkàn rẹ, gbogbo inú rẹ, Fẹ́ Ọlọ́run Olúwa rẹ.
Jésù wí fún pé, gbogbo àyà rẹ, gbogbo ọkàn rẹ, gbogbo inú rẹ. Ilé tí o tí wọ́n lè pàṣẹ Ọlọ́run tì.
Say, why do you deny the command, put aside the commandment of God?
Ọ̀pọ̀ wa gbogbo àyà wa, gbogbo ọkàn wa, Iṣẹ́ la fi fẹ́.
He said most of us with our soul. It is our love that work, that work that go is going to disappoint you.
Iṣẹ́ náà àtẹ̀kọ̀. Èdè ẹni o. Torí njọ wo bí torí njọ tó ráyè tọ́lọ́run.
That is the day that you don't have.
Àìsàn kékeré bá kàn á dé wẹ́rẹ́.
If two sickness will just affect you.
Ìjọ ẹ̀ níṣẹ́ ń bọ̀ àjẹ́ ẹ̀kú rẹ̀.
That day that
Mo tó bá kọ́ lọ́run ló fi ṣe number one.
It is for God that you put
Ó lè mi máa wo bí ẹni tó fi ṣe number one torí gbàyà torí gbàyà mi.
in your heart and
Ó lè mi yóò pa ọmọdé àlàáfíà pípé.
To keep you perfectly. In peace perfectly.
Ó ṣe fi gbogbo ọkàn wá Ọlọ́run.
Why can't you love God first?
Jẹ́mi náà fi gbogbo ọkàn wá Ọlọ́run.
I love God with my heart.
Òun ayé tó kó sọ́kàn ẹ̀ ló bá dànù.
All the worldly things that you pack into your heart.
Ta lẹni tó fáyé sọ́kàn tí kò dáyé lẹ̀?
Who parties of the world that who parties of the world you desire that
Ta ló fi jọ? Ta lè náà fi jọ?
Who do you resemble?
Tó jẹ́ ká jẹ́ ká kọ́ fi tọ́lọ́run síwájú.
And let not put the God first.
Ní owó bí Ọlọ́run retí tó retí lọ́wọ́ ẹ̀ lọ́wọ́ ó retí lọ́wọ́ mi àti lónìí.
God is expecting this from you and I today.
Ẹni tó owó bí ẹni tó yẹ kó kọ́kọ́ fi ṣe number one.
Person that is supposed to put first.
Kó fi gbogbo ọkàn rẹ fi Ọlọ́run.
That love your heart with all your whole heart.
Mò ń bẹ gbogbo aláàárọ̀ yìí.
I'm pleading to everybody this morning.
Tó bá jẹ́ pé òun ló fi ṣe number one tó jókòó náà kan.
If it's that God that put forth that abode in your heart, that God will become happy this morning.
Inú Ọlọ́run ìbàdí ẹ̀dùn láàárọ̀. Ọ̀pọ̀ wa.
Most of us, they said it is Lord God Sir,
Ẹ̀tọ́ Ọlọ́run mo fẹ́. Ọlọ́run mọ̀ pé mo fẹ́ràn. Ọlọ́run mọ̀ pé mo fẹ́ràn.
God knows that I love Him.
Ó fẹ́ràn lọ.
You don't love God at all.
Ọ̀tá Ọlọ́run ló jẹ́.
You are enemy to God.
Ọ̀tá Ọlọ́run ló jẹ́.
You are enemy of enemy of God.
Ìjọ tó ti pa ayé sọ́kàn.
The day that you can occupy your mind with all those things that you pack your heart with.
Ohun tí o kó sọ́kàn ló fi dọ̀tá lọ. Nínú ìwé James 4 verse 4.
Of God. James
James chapter 4 verse 4.
James 4:4.
Mo ń sọ nípa fífẹ́ Jésù yẹn.
I'm telling you the love of Christ.
Ó ṣe ní kó o fẹ́.
That need to love Him.
Kó o fi gbogbo ọkàn rẹ fẹ́.
Love need to love God with your whole heart.
Tó o bá fẹ́ Ọlọ́run, á fi ọkàn rẹ fún. James 4 verse 4.
If you love God, you will give God your whole heart.
Ẹ̀yin ọkùnrin àti panṣágà obìnrin, ẹ kò mọ̀ pé ìbárẹ́ ayé ìṣọ̀tá Ọlọ́run ni?
Bẹ́ẹ̀. Ẹ̀yin kò mọ̀ pé ìgbà ayé Aláọ̀dá Ọlọ́run.
You don't know God.
Nítorí náà, ẹnikẹ́ni tí ó bá fẹ́ láti jẹ́ ọ̀rẹ́ ayé
Ẹnikẹ́ni nínú èmi àti ẹ tó bá fẹ́ràn láti jẹ́ ọ̀rẹ́ ayé, ó mọ̀ mọ̀ sọ́ra ẹ̀ di ọ̀tá Ọlọ́run ni.
di ọ̀tá Ọlọ́run.
Tó mọ̀ pé Bíbélì ló sọ bẹ́ẹ̀.
No, it was Bible that said it.
Ìjọ tó o bá ti mọ̀, tó o bá ti sọ pé ayé ló fẹ́ máa bá ṣe,
The day that you know, it is the one that you like.
ayé bọ̀ ajé àkúlẹ̀.
To, I mean, to do this with God.
Òbí kò tó nǹkan Ọlọ́run rẹ kò fi ṣe number one.
That is God wanting to put him first.
Ọlọ́run tó ní kọ́kọ́rọ́ ẹ̀ ní gbogbo ènìyàn.
Have peace also.
Mo ń bẹ̀ gbogbo wa.
I'm pleading to you.
Ló yẹ ká jọ ronú láàárọ̀ yìí.
You need to think together.
Ẹni tó bá jẹ́ tiẹ̀ ló ń bọ̀ àbá ẹ.
That is the one that is yours is one is the one that is.
Má jẹ́ kó máa jẹ́ pé pàtó bá nílò Ọlọ́run
Don't let it be the day you need God.
ló máa wá Ọlọ́run rí.
The day that you will seek God.
Ọ̀pọ̀ wa ti sọ àti Ọlọ́run lè yẹlé.
That is most of us to a
Ọ̀pọ̀ wa ti là ń wọ̀ ẹ̀yẹlé. Mú wá, mú wá, mú wá, mú wá, mú wá.
To a door.
Tá a bá ti nílò Ọlọ́run la máa lọ bá.
Is when it is when
Ọlọ́run náà mọ̀ pé Ọlọ́run kò rorò.
That you don't God, God is not hot.
Lákòókò tọ́lọ́run wà wọ́n fẹ́ jẹ́ tiẹ̀.
Period that God
Tó ń retí pé àwọn ó fẹ́ kó pẹ̀lú àwọn tó ń bọ̀ wá múra ẹ̀jẹ̀.
want him to be the part of those people that That is why God sent me.
Ìyẹn ló ṣe bàbá ṣe rán mi sí ẹ láàárọ̀ yìí. Pé ṣé o nífẹ̀ẹ́ Jésù?
That do you, sir?
Màmá tó o nífẹ̀ẹ́ Jésù.
That you do love God?
Bàbá tó o nífẹ̀ẹ́ Jésù.
You have the love of God.
Pásítọ̀ tó o nífẹ̀ẹ́ Jésù.
Pastor, you have the love of God.
Tó o bá nífẹ̀ẹ́ Jésù, wàá pa àṣẹ rẹ̀ mọ́.
You have the love of God. You need to keep His commandments.
Ó ní kó o fi gbogbo àyà rẹ fẹ́ Ọlọ́run.
Love God with your whole heart.
Ṣé o fún Ọlọ́run ní ọkàn rẹ?
Give God your whole It is not the thing of God that We are not different from the people of the world.
Ṣé kìí ṣe ohun ayé ló jókòó lọ́kàn rẹ? Ó yàtọ̀ sẹ́ni tayé. Bàbá, màmá, wo tó bá ya ayé sọ́tọ̀.
Father, mother, if you got that part,
Ṣé lọ wo bí inú ẹgbẹ́ ayé ṣe nọ́mbà ẹ bẹ̀?
The society of the world, they meet you.
Nígbà tó ń wá ẹgbẹ́ àwọn ọmọ Ọlọ́run, wọn ò rí ẹ bẹ̀ rárá.
That is when they are looking the member, From God, they don't see you there.
Ẹgbẹ́ ayé kò jẹ́ kulẹ̀ o.
The member of the world is going to disappoint you at last.
Ó ṣe jẹ́ ká yí padà.
Why can't we turn to God?
Àwọn tó fẹ́ Jésù, wọ́n pa àṣẹ rẹ̀.
Those that love Jesus Christ, they keep His commandments.
Ṣé o fẹ́ ọkàn rẹ fọlọ́ báyìí?
Do you give your heart and soul?
Ó ní kó fi gbogbo ọkàn rẹ fẹ́ Olúwa Ọlọ́run rẹ.
Give your heart, your whole heart to God. Love, I mean to love God.
Ó lẹ́ni jẹ́ tó bá fẹ́ràn mi,
Whosoever love me, that he must keep my word.
yóò pa ọ̀rọ̀ mi mọ́. Ṣé wọn náà pa ọ̀rọ̀ rẹ̀ mọ́ báyìí?
Keep his word.
Tó o bá mọ̀ kó o fẹ́ Jésù, wàá mọ rírì ìyà tó jẹ́ torí ẹ̀.
If you know that you love Christ, know the
Ó ní jẹ́ kó wáyé ìfún ẹ lójú ju ìyà tí Jésù jẹ lọ.
You must not love the things of the world.
Wàá máa fẹ́ Jésù lóògùn àyà rẹ.
You will put Jesus Christ.
Pé ìyà ẹ̀ṣẹ̀ tó jẹ́ kó jẹ,
That is the suffering that you're supposed to face.
ẹnìkan ti jẹ́.
Some has get it.
Nígbà tí Pọ́ọ̀lù rí ìyà tí Jésù jẹ́ torí tòun.
When people see the suffering that he has because of his.
Nínú ìwé Romans chapter 5, Romans chapter 8, bẹ́ẹ̀, thank you, Holy Spirit.
Chapter 8, Chapter 8, Verse 33.
Verse 36.
Read it yourself.
Romans chapter 8 verse 36.
Romans 8:36.
Gẹ́gẹ́ bí a ti kọ pé,
Romans chapter 8 verse 36.
Romans 8, 33. 36.
Gẹ́gẹ́ bí a ti kọ pé, nítorí rẹ̀ ni a ṣe pa wá kú ní gbogbo ọjọ́.
Bẹ́ẹ̀.
À ń kà wá sí Fún pípa.
Bí àgùntàn. Bí pípa ẹgbẹ́ ìyẹn.
Listen to the language.
Kó lè yé wa bẹ̀rẹ̀ láti 35. Kí ló yẹ ká ló àyà mi kúrò?
Yóò ra àyà wá kúrò nínú ìfẹ́kúfẹ̀ẹ́.
Ẹ
Ìpọ́njú Tàbí ewu. Tàbí idà.
Àbí idà.
Gẹ́gẹ́ bí a ti kọ pé, nítorí rẹ̀ ni a ṣe
La ṣe ń pa wá kú lọ.
Ní gbogbo ọjọ́.
Bẹ́ẹ̀.
À ń kà wá sí bí àgùntàn.
À ń kà bí àgùntàn. Má kà lọ. Bẹ́ẹ̀.
Ṣùgbọ́n nínú gbogbo nǹkan wọ̀nyí, àwa ju ẹni tí ó ṣẹ́gun lọ nípa ẹni tí ó fẹ́ wa.
Ṣùgbọ́n ní gbogbo nǹkan wọ̀nyí, oh God, Ẹni tó fẹ́ wa.
Nítorí tí ó dá mi lójú pé kì í ṣe ikú tàbí ìyè tàbí àwọn áńgẹ́lì tàbí àwọn ìjòyè tàbí àwọn alágbára tàbí ohun ìgbà ìsinsìnyí tàbí ohun ìgbà tí ń bọ̀ tàbí òkè tàbí ọ̀gbun tàbí ẹ̀dá mìíràn ni yóò lè yà wá.
Kì í ṣe ikú àbí ìyè àbí áńgẹ́lì àbí ìjòyè àbí ohun tó wà lákọjá sí àbí ohun tó ń bọ̀ yìí Ó ṣe lé ó ṣe jẹ́ kí pẹ̀lú ẹ̀ lé èrò rẹ lọ́kàn.
Why can't we have this thought?
Pé kí ló lè yà mí yà pẹ̀ Kristi?
What can separate me from
Àwọn tó fẹ́ Jésù lọ ní èrò yìí lọ́kàn.
It is those that love this Jesus.
Tẹ́mi bá fẹ́ Jésù, wọn náà bá fẹ́ Jésù.
Jesus Christ and you love Jesus.
Màmá wo bí wàá máa wo ìyà ìyà pé ìyà ẹ̀ṣẹ̀ tó ń dá lójoojúmọ́ yìí.
Think of this.
Pé ẹnìkan ti jìyà nítorí ẹ.
That you have the one that
Dandan ni kó o fẹ́ ọkàn rẹ fún.
To suffer and give your
Ṣùgbọ́n lákòókò yìí ni Jésù sọkún lórí gbogbo ọkàn báyìí.
That Jesus Christ will because of every sin.
Àwọn tó bá máa dùn Jésù nínú.
Those that will have make out Jesus Christ
Wọ́n fi wà wọ́n bà Jésù nínú jẹ́ lójoojúmọ́.
Use their character to upset Jesus Christ every day.
Ipò ìwọ ipò ìlú wa.
Which side do you stay?
Mò ń bẹ̀rẹ̀ láàárọ̀ yìí.
I'm pleading to you this morning that we need to turn to Jesus Christ.
Jẹ́ ká jọ jí padà. Ẹnìkan ń wo báyìí lójoojúmọ́.
Someone is looking at your soul.
Lóòótọ́ ló ń lo ẹ̀mí ẹ̀rẹ́ tí wọ́n lò.
You use your heart as if you are the owner.
Màmá bàbá tó ń gbọ́.
Mother, mother that's hearing my message.
Mo fẹ́ kó lawọ́ rẹ̀ dúdú wa.
Sir, I want you to spread out your palms and As you spread out your palm and Your palm, that you know what is written there.
Mo fẹ́ kó lawọ́ rẹ̀. Ṣé o ti lawọ́ rẹ̀? Ṣé ọmọdé tó kọ sílẹ̀? Ṣé ọmọdé tó kọ sílẹ̀?
You know the day that is written there.
Ṣé ọmọdé tó lò kù?
You know the day that you spent it.
Ṣé ọmọdé tó lò kù?
You know the day that you spent it.
Lóòótọ́ ló lò rẹ̀ pé wọ́n ló ní.
You use it as if you are the owner.
Tí káàdì bàbá ọmọdé tó kọ sílẹ̀.
If Jesus Christ You don't know what is written there.
Tí wọn náà mọ ọjọ́ tó kọ sílẹ̀. Aláṣọ lè ké nígbà tó wù.
That is the owner of the God to cut it.
Ẹlẹ́mìí lè béèrè nígbà tó wù.
The owner of the spirit may ask.
Ó jẹ́ kó ronú.
You need to think.
Ó jẹ́ kí èmi náà ronú.
You need to think.
Ní àkókò yìí pé mo bí ẹni tó yẹ kí n kọ́kọ́ fi ṣe ẹni tó yẹ kí n máa fẹ́ jù.
Period. One that I need to love most.
Ẹni tó yẹ kó fi gbogbo ọkàn rẹ fẹ́.
One that you need to love with your whole heart.
Òun lẹ́lẹ́dàá.
It is your creator.
Ẹni tí kọ́kọ́rọ́ ẹ̀mí wa.
The one that has the key of your soul.
Ẹni tó lè bèrè kọ́kọ́rọ́ ẹ̀mí rẹ̀.
The one is able that can have the skill of your soul anytime.
Gbogbo tó fi ṣe ìfẹ́ yẹn.
The one that you use as your love, you need to put them aside.
Mo bí ṣe fẹ́ kó dà lẹ̀. Mo fẹ́ kó dà lẹ̀ nínú.
I want you to put them away.
Ọlọ́run rí gbàyẹ̀ náà tiẹ̀.
I mean, because God see your heart and my heart.
Kó lè yan ipa tuntun lé.
And now to a new change today.
Kó jẹ́ kí bàbá yẹn máa gbó báyà rẹ̀.
Let the Father live above in your heart.
Bíbélì wípé nínú ìwé Psalm 9 verse 12.
Bible says, in the book of Psalm 9, verse 12, teach us how to count
Ó ní kọ́ wa bá ti ka iye ọjọ́ wa. Ọ̀pọ̀ wa ka iye ọjọ́ wa.
Most of us do not count our We are using as if they are doing.
Ó ń lò bẹ́ẹ̀ tó wọlé ní. Ẹni agbọ́ta lọ́dà.
Ah, who are those we are the people that
Ìyẹn mà ti kú, wọ́n ti lọ.
He has paid the debt of
Ẹni àjọṣọ ni ó.
Those that we do today.
Ó lè dọ̀la ká máa ní mọ́.
No, you will not see him tomorrow.
Màmá wo bí mo ti gbà mọ́.
Yes. You have
Tó bá yẹ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí.
That is how as I'm
Bí mo ṣe ń sọ̀rọ̀ láláṣọ ge.
That the owner of the body
Òun ní mo ń bèrè fún lọ́rọ̀ fẹ́.
That is God I mean as his I'm not the owner of my heart.
Èmi kọ́ mo lẹ̀mí mi. Ìwọ kọ́ ló lẹ̀mí ẹ̀.
I'm not the owner of my That is as if they are You pack your heart.
O ti wá sọ bẹ́ẹ̀ ni pé wọ́n lọ ní. Tó o kó ayé sọ́kàn. Tó o jẹ́ kí ìfẹ́ Ọlọ́run kó wà nígbà yàrá ẹ̀.
Love of God All those things that you pack on the love.
Ohun gbogbo tó o kọ́ sọ́kàn yẹn. Òfin kọ́ àdébáwọn láìpẹ́.
That end is going to be.
Ó ṣe ronú pé aláṣọ lè gé nígbà tó lọ.
Why don't you think this morning? God may cut it at the time.
Kébì náà ronú láàárọ̀ yìí.
That I should think this morning.
Kí mo kí fi Ọlọ́run ṣe àkọ́kọ́.
You bring God first.
Mo bẹ̀ gbogbo wa.
I'm begging everybody.
Fífi Ọlọ́run ṣe ìfẹ́ rẹ̀.
I mean by putting God as your love.
Ṣé wọ́n fẹ́ Jésù?
Do you love Jesus Christ?
Tó o bá fẹ́ Jésù, wàá pa òfin rẹ̀ mọ́.
That if you love God, you how to keep His commandment.
Kí ló fi rà àkọ́kọ́?
What was his first commandment?
Bá mi lọ sí Proverbs chapter 23.
Psalm
Proverbs 23 verse 26.
Proverbs 23, 23, 26, Proverbs.
23 verse 26.
Ọmọ mi, fi àyà rẹ fún mi.
Ọmọ mi, Kò béèrè owó lọ́wọ́ rẹ̀ o.
Did not ask money.
Kò béèrè. O bá rí pásọ̀ tó gbówó sókè.
If you saw this pastor man,
Sọ pé oníbàárà.
Tell him that he's a beggar.
Oníbàárà.
He's a beggar.
Ó ní, "My son, give me your heart."
Ọmọ mi, Fún mi ní ọkàn rẹ.
Ohun tí bàbá béèrè lọ́wọ́ ìmọ̀ sí ilé. Èyí làṣẹ látọ̀dọ̀ Ọlọ́run. Tí wọ́n bá fẹ́, tẹ́mi náà bá fẹ́.
That if you love it, You need to keep his commandment.
Aláti pàṣẹ rẹ̀ mọ́. Ọ̀pọ̀ wọ́n fẹ́ àṣẹ pa àṣẹ rẹ̀ mọ́.
When you do not keep that is why I love To keep my Not love me, You will be able to keep my commandment.
Ó lẹ́yìn tó bá fẹ́ mi, yóò pa àṣẹ mi mọ́. Ṣùgbọ́n tí kò bá fẹ́ràn mi, yóò lè pa àṣẹ mi mọ́. Ibo ìrọ̀ wa.
Which side you see?
Ta ló jókòó nígbà yìí bẹ́ẹ̀?
Who sits, who above your It is things of this world that is going to end.
Ṣé ohun ayé yìí tó máa Ohun ayé tó ti tán yìí.
This the things of the one that is already finished.
Ayé bọ̀ aṣọ fún láìpẹ́.
That is the world is going to weep at last.
Ṣe ní kébi kí ìwọ náà
That we need to struggle for it and
Ká má ṣe ká má pẹ̀lú àwọn tó máa sọ.
So that we not join those who are going to weep at last.
Fífẹ́ Jésù ló lè mú akéèmà tí ẹ má sọ.
It is by loving God that will make us not to weep.
Wo bí àdá inú ń bọ̀ lórí ilẹ̀ láìpẹ́.
That is, and I know is coming to the world at the end of
Wo bí gbogbo ayé bọ̀ á sọ pé àbámọ̀.
All the world is going to say,
Ẹni tó fẹ́ gbogbo ayé.
All the one that love the world,
Màmá, bàbá, ẹni tó fẹ́ gbogbo ayé, tí gbogbo ayé kọ̀ láti fẹ́.
Father, the one that love the world, That the world refuse to love it, is going to ask.
Òun náà bọ̀ abẹ́rẹ́ bẹ́ẹ̀. Bíbélì wípé àwa òun ló kọ́kọ́ fẹ́ wa
Bible says that that's the one that first loved us before we love him.
káwa tó fẹ́ràn rẹ̀. Àwọn tó fẹ́ràn rẹ̀ yìí, àwọn tó nínú àṣẹ Ọlọ́run, wọ́n fi ọkàn wọn fún un.
Those that love him, they that people that stay I mean, they surrounded their heart for him.
Nínú ìwé First John chapter 4, verse 19, Mọ́ gbọ́n tí bàbá sọ.
First John chapter 4, 19. This is the word Bible says.
Torí mò ń sọ nípa àwọn tó fẹ́ràn rẹ̀.
Saying